Nítorí ẹ̀gúnjẹ 200 náírà, ọlọ́pàá lu ọkọ̀ bàjẹ́, wọ́n ju ìyàwó àtọmọ sátìmọ́lé. Iléeṣẹ́ ọlọ́pàá ìlú Jos nípínlẹ̀ Plateau ti láwọn máa bẹ̀rẹ̀ ìwádìí lórí ẹ̀sùn tí wọ́n fi kan iléeṣẹ́ ọlọ́pàá tẹ̀sán kan tí wọ́n ń pè ní Buruku Police Division tìlú Jos níbẹ̀ pé wọ́n fọwọ́ líle mú baálé ilé kan, Ọ̀gbẹ́ni KC Siroko J, tó kọ̀ láti fáwọn ọlọ́pàá kan tó dá a dúró ní ẹ̀gúnjẹ 200 náírà tí wọ́n ń béèrè lọ́wọ́ rẹ̀. Aláròye gbọ́ pé lákòókò tí baálé ilé ọ̀hún àti ìyàwó rẹ̀ ń lọ sí ọsibítù fún àyẹ̀wò ara ọmọ wọn tí kò ju ọmọ oṣù 8 lọ làwọn ọlọ́pàá tó wà lójú títì tí wọ́n ń yẹ ìwé ọkọ̀ wò dá a dúró, tí wọ́n sì béèrè fún ẹ̀gúnjẹ 200 náírà lọ́wọ́ àwọn tọkọtaya ọ̀hún, ṣùgbọ́n tí wọ́n kọ̀ jálẹ̀ láti fún wọn. Ẹnu ọ̀rọ̀ ọ̀hún ni wọ́n wà tí inú burúkú fi bí ọ̀kan lára àwọn ọlọ́pàá náà tó fi sọ̀rọ̀ ọ̀hún dìjà ńlá mọ́ baálé ilé yìí lọ́wọ́, tí wọ́n sì lù ú bàjẹ́ lórí pé kò fún wọn lówó tí wọ́n béèrè fún. Wọ́n wọ́ ọ lọ sí tẹ̀sán wọn kan tó wà lágbègbè Burúkú, tí wọ́n sì ju òun àti ìyàwó rẹ̀ pẹ̀lú ọmọ ìkókó tó wà lọ́wọ́ ìyàwó ẹ̀ sẹ́yìn káńtà. Lẹ́yìn tí DPO tẹ̀sán ọ̀hún gbọ́ sọ̀rọ̀ yìí àti bí kẹ́sì ṣe fàwọn ọlọ́pàá náà ṣe wàhálà ló ní kí wọ́n dá a sílẹ̀ kó máa bá tiẹ̀ lọ jàre. Ṣá o, ọ̀gá ọlọ́pàá náà ní kó tó lọ kí baálé ilé ọ̀hún tọrọ àforíjì lọ́wọ́ àwọn agbófinró ọ̀hún lórí pé ó fi wọ́n ṣe wàhálà ńlá kó tó di pé wọ́n mú un wá sí tẹ̀sán. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.